Lásìkò yìí, ẹ káàbọ̀ sí ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn eré ìdárayá ló ń dé sí etí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn eré ìdárayá náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kan òjọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà, àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn eré ìdárayá náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí lórúkọ tèmi. Akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Super Eagles Jose Peseiro ló ti mú àwọn agbábọ́ọ̀lù 25 tí ó fẹ́ ṣe àmúlò wọn níbi ìfẹsẹ̀wọnsẹ̀ ọlọ́rẹ̀ẹ́sọ̀rẹ́ kojú orílẹ̀-èdè Saudi Arabia àti orílẹ̀-èdè Mozambique. Ìgbésẹ̀ tó wáyé nípasẹ̀ ẹ̀rọ ayélujára abẹ́yẹfò Twitter X tí àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀-èdè Nàìjíríà fi léde. Agbábọ́ọ̀lù Fisáyọ̀ Délé Bashiru ni agbábọ́ọ̀lù ẹni tí wọ́n fi ìwé pè fún ìgbà àkọ́kọ́, nígbà tí balógun lórí pápá tẹ́lẹ̀ rèé Ahmed Musa àti ẹnì kejì Troost Ekong di àwátì lára àwọn orúkọ náà. Gẹ́gẹ́ bí àjọ NFF ti ṣe fi léde pé ibùdó ìgbáradì fún àwọn agbábọ́ọ̀lù orílẹ̀ Nàìjíríà Super Eagles ni yóò máa wà ní ṣíṣí ní ọjọ́ 10 oṣù kẹwàá ọdún yìí ní ìlú Faro, orílẹ̀-èdè Portugal, ṣáájú ìfẹsẹ̀wọnsẹ̀ kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Saudi Arabia lọ́jọ́ 13 oṣù yìí, nígbà tí ìfẹsẹ̀wọnsẹ̀ kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Mozambique yóò máa wáyé lẹ́yìn ọjọ́ 3. Akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea Mauricio Pochettino ló ti sọ di mímọ̀ wípé yóò máa gba àwọn ní ọdún 2 nínú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea láti máa rí ọwọ́ mú bíi ti tẹ́lẹ̀ ní agbo ti bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá, níbàámu bí wọ́n ṣe jáwé olúborí nígbà tí wọ́n kojú ikọ̀ agbábọ́ọ̀lù Fulham, níbi tí wọ́n ti jáwé olúborí pẹ̀lú àmì ayò 2-0, ní èyí tí ó mú wọn wà ní ìpele ìkọkànlá lórí ìdíje líìgì orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì EPL. Lọ́jọ́ Ajé àná ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea dábíẹ̀dùn rọ̀bíòwe láti rí pé àwọn sún sókè lórí tábìlì náà. Lẹ́yìn ìfẹsẹ̀wọnsẹ̀ náà ní Pochettino ti sọ di mímọ̀ fún iléeṣẹ́ ìròyìn eré ìdárayá Sky Sports ní pé àwọn ṣì wà ní ìpele kíkọ́ dídé kíkọ́ lọ síbi ìdàgbàsókè bí àṣeyọrí. Ó sọ di mímọ̀ sí iwájú pé bí wọn kò bá gbàgbé, lọ́dún 2 sẹ́yìn àwọn ìgbìmọ̀ ìṣàkóso agbábọ́ọ̀lù Chelsea ló ti ní àsọyé ọ̀rọ̀ pọ̀ pẹ̀lú rẹ̀, àti pé kì í ṣe nípa àdéhùn ọlọ́dún gbọ́rọ̀ àbí ọlọ́jọ́ gbọ́rọ̀ ni nǹkan tó wà nílẹ̀ yìí ń sọ. Lákòótán, Pochettino ní ohun tó ṣe pàtàkì lásìkò yìí ni láti wà lójú ọ̀nà tó dára àti láti lè dá àwọn ọmọ gẹ́gẹ́ bí awakọ̀ tó mọ ọkọ̀ ojú omi wà débi èbúté ayọ̀ láìkọsẹ̀ níbàámu ìfẹsẹ̀wọnsẹ̀ tó kàn lópin ọ̀sẹ̀ yìí níbi ìdíje líìgì orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì EPL. Balógun lórí pápá fún ikọ̀ agbábọ́ọ̀lù Napoli Giovanni Di Lorenzo ló ti sọ̀rọ̀ sókè pé àwọn tí ń gbọ́kànlé agbábọ́ọ̀lù ọwọ́ iwájú ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Victor Osimhen láti ṣe ìrànlọ́wọ́ àṣeyọrí fún wọn lásìkò tí wọ́n bá kojú ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid lálẹ́ òní níbi ìdíje UEFA Champions League. Giovanni Di Lorenzo, ẹni tó sọ dímọ̀ nípasẹ̀ ẹ̀rọ ayélujára abẹ́yẹfò Twitter X rẹ̀ pé agbábọ́ọ̀lù Victor Osimhen ni yóò máa sa gbogbo ipá rẹ̀ láti rí ọwọ́ mú pẹ̀lú àwọn akẹgbẹ́ rẹ̀ lórí pápá níbi ìfẹsẹ̀wọnsẹ̀ kojú ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid. Bákan náà ni akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid Carlo Ancelotti ló ti mẹ́nuba Victor Osimhen gẹ́gẹ́ bí ewu tó wà níbi ìfẹsẹ̀wọnsẹ̀ alẹ́ òní pẹ̀lú ọ̀rọ̀ ìdùnnú láti máa padà sínú ikọ̀ agbábọ́ọ̀lù tó ti ṣiṣẹ́ akọ́nimọ̀ọ́gbá rí tẹ́lẹ̀. Ikọ̀ agbábọ́ọ̀lù méjì náà ní ṣáájú alẹ́ òní ló ti jáwé olúborí níbi ìfẹsẹ̀wọnsẹ̀ tí wọ́n gbá gbẹ̀yìn lópin ọ̀sẹ̀ àti níbi ìdíje UEFA Champions League. Osimhen, ẹni tó kojú ọ̀wọ́n gógó góòlù níbi ìfẹsẹ̀wọnsẹ̀ tẹ̀léra wọn kó tó wá gbá góòlù méjì wọlé lórúkọ ikọ̀ agbábọ́ọ̀lù Napoli níbi ìfẹsẹ̀wọnsẹ̀ méjì ti ìdíje líìgì orílẹ̀-èdè Italy. Bákan náà ló ti mi àwọn márùn-ún níbi ìfẹsẹ̀wọnsẹ̀ méje fún ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ Napoli níbi ìdíje UEFA Champions League.
Lákòótán, agbábọ́ọ̀lù ọwọ́ ẹ̀yìn fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United, Raphael Varane, ló ti fi ìgbàgbọ́ rẹ̀ hàn pé ikọ̀ agbábọ́ọ̀lù náà lónìí lónìí ni wọn yóò máa ṣe bẹ́ẹ̀ gbéná wojú ikọ̀ agbábọ́ọ̀lù kan tí wọ́n wá láti orílẹ̀-èdè Turkey. Ó sọ di mímọ̀ sí iwájú pé àwọn ní àwọn ojúlówó agbábọ́ọ̀lù tó lè gba ife ẹ̀yẹ ìdíje UEFA Champions League ti sáà yìí, bó tilẹ̀ jẹ́ pé àwọn ṣe ségesège lọ́wọ́ yìí níbi gbogbo àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ tí àwọn ti láǹfààní láti gbá sẹ́yìn. Varane, ẹni tó sọ ọ̀rọ̀ yìí di mímọ̀ fún àwọn oníròyìn ṣáájú ìfẹsẹ̀wọnsẹ̀ kojú ikọ̀ agbábọ́ọ̀lù Galatasaray lálẹ́ òní, pé ọkàn rẹ̀ balẹ̀ pé ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United ni wọ́n láǹfààní ńlá ní sáà yìí láti gba ife ẹ̀yẹ ìdíje UEFA Champions League, bó tilẹ̀ jẹ́ pé òun mọ̀ pé ìdíje alágbára ní ìdíje náà jẹ́, ṣùgbọ́n ó gba ọgbọ́n láti jáwé olúborí níbi ìdíje náà, àti pé ó ṣe pàtàkì láti rí àmì 3 níbi ìfẹsẹ̀wọnsẹ̀ alẹ́ òní láti tẹ̀síwájú àti láti máa dàgbàsókè. Ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United ni wọn yóò máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù Galatasaray tí wọ́n wá láti orílẹ̀-èdè Turkey níbi ìfẹsẹ̀wọnsẹ̀ kejì ti ìdíje UEFA Champions League lálẹ́ òní ní pápá ìṣeré Old Trafford, lẹ́yìn tí ikọ̀ agbábọ́ọ̀lù Bayern Munich kó bẹ̀rẹ̀ ìyà fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United lọ́sẹ̀ tó kọjá pẹ̀lú àmì ayò 4-3. Bí ẹ kò bá gbàgbé pé ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United ni wọ́n padà sínú ìdíje náà ní ìbámu bí wọ́n ṣe lọ kópa níbi ìdíje Europa League ti sáà tó kọjá. Bí ó ti mọ rèé fún ìròyìn eré ìdárayá láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lápàbẹ̀. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa wò lọ́lọ́kọ̀ òjọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà, àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn eré ìdárayá wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa làwọn máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire ire kàbìtì.